Ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà wú ẹ̀ bìlà. Al-Iyamoye TV rédíò, Ọlọ́run ló dé wa ládé.
Ẹ ò rí bí wọ́n ṣe ń ṣe wa o màmá. Ìfẹ́ domi ọ̀rẹ́ ń dání àwòrẹ́ ni àáfọ̀rọ̀ lọ. Abẹ́ orí bí wọ́n ṣe ń ṣe wá o bàbá. Ayé dohun àbámọ̀ àbá ti wá. Mo láyé dohun àbámọ̀. Ọ̀dọ̀ yín o là ń bọ̀ wá ṣe gbọ́. Àgbà ọlọ́gbọ́n o tó mòye àsìkò. Ọ̀rọ̀ olópin ó ti wá ń dàwí sunkún. Ọ̀jẹ̀lú ń pọ̀ sí i, olótìtọ́ ṣọ̀wọ́n o. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wa.
Òtítọ́ dọ́jà òkúta ẹgbẹ̀rún ọ̀kẹ́ báyìí náà là ń rí arọ́. Kí ló wá dé tọ̀rọ̀ wá ń dọ̀rọ̀ àná? Kí ló dé tá a lè gba ìtọ́ ara wa dámì lórílẹ̀‐èdè yìí? Kí ló dé tá a tiẹ̀ lè nígbàgbọ́ nínú àwọn èèyàn wa? Kí ló dé tá a lè nígbàgbọ́ nínú ìjọba? Kí ló dé tí ìjọba náà ò nígbàgbọ́ nínú àwọn aráàlú? Gbogbo ẹ̀ wá dàrú, gbogbo ẹ̀ wá lọ́jú pọ̀ pátápátá, àwa rọ́nà àbáyọ, àwa mọbi tá a fẹ́ gbé e kà. Wọ́n ní tára lé ẹni bá ń jẹ́ kòkòrò tá a bá sọ fọ́ kúrúkẹ́rẹ́ ọmọ níjà sùn lóru. Kí ló wá dé tó jẹ́ wípé òtítọ́ ò wá nílé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé wípé a ní ọkàn wa ò balẹ̀ lórí àwọn olórí wa? Kí ló dé tó jẹ́ wípé kò sí ohun tí a lè ṣe tá a fi nígbẹ́kẹ̀lé lórí àwọn tó ń ṣèdarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn èèyàn tó di àwọn ipò kọ̀ọ̀kan mú lórílẹ̀‐èdè yìí? Àwọn èèyàn tó jẹ́ agbófinró ni wọ́n, àtàwọn èèyàn náà tó jẹ́ wípé wọ́n tiẹ̀ tún súnmọ́ aráàlú dáadáa ṣùgbọ́n wọ́n wà nípò ìjọba. Kí ló dé tó jẹ́ wípé ẹ̀ ń ṣe wá, ẹ̀ sì tún fi ń hàn wá, ẹ̀ ń gbá wa lójú, ẹ̀ tún fi wá ṣe yẹ̀yẹ́? Bẹ́ẹ̀ náà ni ẹ̀ fà wá lórí tán, ẹ̀ tún fọwọ́ gbá. Ṣáwa la wà mẹ̀tọ́ wa ni? Àbíjọba náà wọ́n kúkú ti rí wa bẹ́ẹ̀ ló jẹ́ kẹ́ ẹ mọ́ lò wá bẹ́ẹ̀. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá, Ọlọ́run ọba mi nìkan náà ló lè bá wa bá yanjú sí i. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú jinlẹ̀, ká wò dáadáa. Ẹ má gbàgbé, ẹ̀yin láyé kan lónìí, àwọn kan náà ń bọ̀ wá lọ́la, àwọn kan ló lànà kó tó wá kẹ́yìn lénìí, àwọn kan náà ń bọ̀ wá lọ́la tẹ́yìn náà kúrò níbi tẹ́ ẹ wà. Ẹ wá jẹ́ mọ́ fàsìkò yìí kí gbogbo wa káàbọ̀ sápá bí kí mọ́ kí káàbọ̀ sí Alẹ́ Amòye TV and Radio. Akọ àmójúbà ọ̀sẹ̀ tuntun ẹ ò ní ọjọ́ ajé, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023, lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, níbi tí a ti mọ́ láǹfààní àti ṣàwọn àgbéyẹ̀wò àwọn nǹkan tó ń lọ láyìíká wa gbogbo ẹ tó jáde nínú ìwé ìròyìn wa ni, àti àwọn nǹkan náà tá a tún fetí gbọ́, àtàwọn nǹkan náà tó kù díẹ̀ káàtó nílùú tó yẹ ká mójútó dáadáa. Moses Okunlọ́lá lórúkọ tèmi, ẹ kú kalẹ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa, tẹ̀sí ń wò wá kedere.
Mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀ àtòpònú ajá tí ń gbó máa fẹ́fẹ́. Mo ṣe bádìí tí ni wọ́n o, ọmọ àfẹ́gbè ṣaṣọ. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wọn sọ̀rọ̀. Àyèyè kìlọ̀kìlọ̀ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o. Mo ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ilẹ̀ òní.
Ẹ wò ó, wọ́n ní ilẹ̀ ò nílé pòṣìkà, ṣùgbọ́n ẹni tó burú mọ̀ ẹni tó máa sọ fún un náà báyìí lòun náà wá. Ibo la fẹ́ yà sí lórí ètò lónìí? Àwọn ẹran kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn agbófinró wa gbogbo.
A ní àwọn ọlọ́pàá, the Nigerian Police Force. A ní Nigerian Army, àwọn ọmọ ọkọ̀ ológun wa. A ní Nigerian Custom, àwọn oníbodè, olùṣọ́bodè wa. A tún ní the Nigerian Immigration. A ní Nigerian Civil Defence. Púpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ agbófinró wa lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n mójútó ìgbáyégbádùn àwọn èèyàn, wọ́n mójútó, wọ́n ń tọ́jú ìgbé ayé, wọ́n ń tọ́jú àwọn dúkìá èèyàn àti ayé wa àti ẹ̀mí wa àti gbogbo nǹkan tá a ní pátápátá. Ṣùgbọ́n ní kòpẹ́kòpẹ́ yìí àti láwọn ọdún kọ̀ọ̀kan náà sẹ́yìn la ti ń rí àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan tó ń wá láti ọ̀dọ̀ àwọn tá à ń sọ yìí. Lára wọn náà láti láwọn DSS náà. Ṣùgbọ́n iṣẹ́ àtojúṣe gbogbo àwọn tá à ń sọ yìí, iṣẹ́ wọn yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn Nigerian Immigration. Kí ni iṣẹ́ tí Nigerian Immigration ṣe? Wọ́n wà láti máa ṣọ́ wíwọlé àti jíjáde àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìrìnnà tá a fi ń lọ sókè òkun, àwọn náà ló ń ṣagbátẹrù ẹ̀. Bí èèyàn bá sì wá láti ilẹ̀ òkèèrè tó wá sórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣàmójútó bó ṣe ń fáwọn èèyàn ní ìwé ìgbélùú àtàwọn nǹkan tó ní ṣe pẹ̀lú à ń wọlé, à ń jáde lórílẹ̀‐èdè yìí, à ń lọ sórílẹ̀‐èdè míì ní àbí àwọn orílẹ̀‐èdè míì wọ́n ń bọ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Lára àwọn iṣẹ́ tí wọ́n, iṣẹ́ wọn pọ̀, ṣùgbọ́n lára àwọn iṣẹ́ tí a gbélé wọn lọ́wọ́ lélẹ́yìí. Àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè wa, àwọn Nigerian Customs Service, iṣẹ́ kí làwọn ń ṣe? Àwọn ń ṣe àmójútó bí nǹkan ṣe ń wọlé àti bí nǹkan ṣe ń jáde. Pàápàá jùlọ, wọ́n ń ṣe àmójútó kí wọ́n bá má gbé nǹkan olóró wọ orílẹ̀-èdè yìí, kí wọ́n bá má ṣe àwọn nǹkan tí ó lòdì sí òfin. Bákan náà, wọ́n tún mójútó collection of custom revenue àti anti-smuggling, pé wọ́n ń kó àwọn nǹkan tí òfin ò fààyè gbà kí wọ́n má rí wípé wọ́n kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn iṣẹ́ tí wọ́n ṣe lélẹ́yìí. Wọ́n pa àwọn kan ní DSS. Iṣẹ́ kí làwọn eléyìí ṣe? Àwọn náà ń ṣiṣẹ́ láti lè dẹ́kun ìwà ìbàjẹ́, ìwà kọlọ̀rọ̀ sí láwùjọ wa. Kódà wọ́n á máa múyàn sọ́dọ̀, wọ́n á máa dáni dúró láti lè ṣàwọn ìfọ̀rọ̀wérọ̀ kankan nígbà tí wọ́n bá kẹ́fìn wípé á ẹni yìí ó ń hùwà àìtọ́, ó ń hùwà àwọn ìwà kan tó kù díẹ̀ káàtó láwùjọ wa. Wọ́n máa ń dáàbò bo àwọn èèyàn, wọ́n sì máa ń dáàbò bo ohun tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè tí wọ́n wà, pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, ohun tó ní í ṣe pẹ̀lú àwọn èèyàn, tó ní í ṣe pẹ̀lú ìjọba. Ṣùgbọ́n ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n jẹ́, wọ́n tún jẹ́, torí wọ́n á máa ṣe ìwádìí, wọ́n á máa ṣe ìtọpinpin sí àwọn àbìkan tí ọ̀rọ̀ bá fẹ́ rújú. Kódà ìjọba máa lò wọ́n láti máa fi mú èèyàn tó bá rí wípé ìwà tí a bá lọ́wọ́ wọn ò dáa tó. Yàtọ̀ sí àwọn eléyìí, a tún ní NSCDC tí gbogbo wa mọ̀ sí Civil Defence. Iṣẹ́ kí làwọn náà ṣe? Àwọn ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá látàrí wípé wọ́n ń dáàbò bo ẹ̀mí àti dúkìá gbogbo ènìyàn. Lára àwọn iṣẹ́ tí ìjọba tún gbé lé wọn lọ́wọ́ ni wípé wọ́n tún ń ṣọ́ àwọn bíi ọ̀pá epo wa láti má ṣe jẹ́ kí àwọn kọlọ̀rọ̀ sí kí wọ́n bà á jẹ́, tàbí kí wọ́n débẹ̀, tàbí kí wọ́n ṣe àwọn iṣẹ́ kọ́ ṣe é lọ́ṣẹ́. Wọ́n ń dáàbò bo eléyìí náà. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò sọ wípé iṣẹ́ pàtó tí wọ́n wà fún lélẹ́yìí o, ṣùgbọ́n lára àwọn iṣẹ́ tí ìjọba gbé fún wọn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọ́n sí agbófinró, lára àwọn iṣẹ́ wọn ni mò ń sọ yìí. A ní ikọ̀ ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, the Nigerian Army. Kí làwọn eléyìí ṣe? Òun ni wípé wọ́n ń dáàbò bo gbogbo wa pátápátá. Wọn ò ní lè jẹ́ kí àwọn ìlú mìíràn kí wọ́n láǹfààní àti kógun orílẹ̀-èdè yìí. Ẹ mọ̀ gbọ́ bí aáwọ̀ bá ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè kan, á kó àwọn ọmọ ọkọ̀ ológun wa, á kó wọn lọ síbẹ̀, kó lọ jà ńbẹ̀, kó lọ jagun, kó lọ bá wa pẹ̀tù Sí aáwọ̀ tó ń lọ lọ́wọ́ ń bẹ̀, ọmọ ń lọ fún peacemaking lórílẹ̀‐èdè yẹn àti àwọn iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí ó ṣe wà ní àlàkalẹ̀ nínú ìwé òfin. Yàtọ̀ sáwọn eléyìí, àwọn tó wá súnmọ́ wa gbọ̀ngbọ̀n dáadáa, àwọn ní the Nigerian Police Force, àwọn ọlọ́pàá. Ọlọ́pàá yìí ló súnmọ́ wa dáadáa. Bí nǹkan bá mọ ṣẹlẹ̀ ládùúgbò kan, ẹ̀ lọ mọ́lọ́pàá. Báwọ̀ bá wà láàrin àwọn méjì, ẹ̀ lọ mọ́lọ́pàá. Bí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ń jàwé ọ̀rọ̀ ọlẹ̀ níbì kan ní èèyàn kó nǹkan tí ò dá sínú ilé ní àwọn ọlọ́pàá gan-an náà. Kódà mo fẹ́ lè sọ pé nínú gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, àwọn tó súnmọ́ aráàlú jù, àwọn ni àwọn ọlọ́pàá. Kí ni iṣẹ́ wọn? Láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn, láti lè dẹ́kun àwọn ìwà ìbàjẹ́, láti lè dẹ́kun àwọn ọmọ kọlọ̀rọ̀ sí, àti láti lè ṣe ìwádìí lórí àwọn ọ̀rẹ́ kan tó bá ní kọ́nu-kọ́ ọ nínú. Ṣùgbọ́n ibi tá a fẹ́ yà sí gangan lórí ètò lónìí nípa àwọn agbófinró wa yìí ni wípé, ìjẹ́ agbófinró, ṣé gbogbo wọn náà lọ́dẹ̀ wá ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ìdásílẹ̀ wọn? Ṣé kìí ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n wá ń gbàbọ̀dè fáwọn orílẹ̀-èdè Nàìjíríà? Ètò tòní afẹ́fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tó kàn pátápátá ni wípé tá a bá ní kí agbófinró mọ́ bá wa, agbófinró kọ́ mọ́ dáàbò bo ẹ̀mí, ṣé kìí ṣe wípé wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn náà tàfàlà? Ṣé kìí ṣe wípé àwa gan ń gbé àwọn ìgbésẹ̀ kankan tó sì ń tọ ẹ̀mí àwọn èèyàn nù? Lọ́sẹ̀ tó kọjá yìí ni àwọn ọlọ́pàá nílùú Àbújá ni wọ́n ti fi ẹ̀hónú hàn látàrí bí àwọn DSS bí wọ́n ṣe ṣọṣẹ́ lágbègbè kan, pàápàá jùlọ sí ẹni tí a mọ̀ tó ń ṣe iṣẹ́ fashion designer, tó ṣe pé gbogbo àwọn èèyàn tó yí ká náà, ọ̀pọ̀lọpọ̀ ló fara gbá. Ṣe bí ẹ̀mí èèyàn la ní kẹ́ ẹ dáàbò bò, kí ló wá dé tó jẹ́ wípé ẹ̀rù á dẹ̀ máa bà wá tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ yín? Ṣé a fẹ́ sọ wípé orientation ni ò tó ni, àbí àlàkalẹ̀, àbí a ti ń yẹsẹ̀ nínú àlàkalẹ̀ ètò ìdásílẹ̀ iṣẹ́ wa? Ẹ mọ̀ sí mi gbọ́, àbẹnu àtẹ́ lu ìjọba kankan, àbẹnu àtẹ́ lu bóyá àwọn ọlọ́pàá ní àmì ní gbogbo àwọn ikọ̀ tá ti dárúkọ yìí, àbẹnu àtẹ́ lù yín, a sọ wípé ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé àwọn ibìkan kan wà tó kù díẹ̀ káàtó tá a fẹ́ kẹ́ ẹ bá wa mójútó. Kò sí ní a lè fẹ́rù ẹ̀kú kọ̀ǹdá máa wà nù ẹsẹ̀. Àwọn kan wà tí wọn ò ṣiṣẹ́ yìí tó gẹ́gẹ́ bí a ṣe lérò bó ṣe yẹ kó ṣe é. Oríṣiríṣi ìròyìn láti gbọ́. Wọ́n lé àwọn kan lọ, ẹ mọ̀ wá yìnbọn ládùúgbò, ọta àbọ̀n lọ máa bá ẹni tí ò mọwọ́, tí ò mẹsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yìí ló jẹ́ wípé ó kọni lómi inú. Lóṣù tó kọjá náà ní ìlú Èkó, unknown soldier, àbí kí la fẹ́ sọ, unknown soldier náà ni tó dá arákùnrin Lawal kan dúró tó jẹ́ awakọ̀. Nígbà tí onítọ̀hún ló ó ń gbé ọkọ̀ bọ̀ láti ìlú Àbújá, gbàtọ́ sì dé Yànà Pájà, wọ́n sì yìnbọn lu arákùnrin yìí, arákùnrin yìí sì kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé tá a bá dẹ̀ rọ́lọ́pàá lọ́ọ̀kan, àbágbófinró lọ́ọ̀kan, àfi kẹ́rù máa bà wá torí wípé ohun tẹ́ ẹ gbé dání yìí, àmọ́ nǹkan tẹ́ ẹ lè fi ṣe. Ṣé nǹkan tí ìjọba ní kẹ́ ẹ ṣe gan-an lẹ̀ ń ṣe? Ṣé kìí ṣe wípé a ti ń dáwọ́ wú? Bọ́lọ́pàá mi bá gbébọn dání, àbágbófinró mi gbébọn dání báyìí, ọkàn ẹ ti balẹ̀ wípé kò sí nǹkan tó lè mọ́ ọ bọ̀ mọ́, ẹ̀mí òun gbé. Kódà bẹ́ẹ̀ lómi bá ní àwọ̀ pẹ̀lú àwọn èèyàn, a sì máa fìbọn. Ṣé o jẹ́ mọ̀ pọ́lọ́pàá ni mí ṣá? Ṣé o mọ̀ pá gbófinró ìgbó wá já gbófinró ńkọ́? Ìwọ wá ní ká mọ́ wá fìyẹn halẹ̀. Ẹ jẹ́ ní tiẹ̀ wàá fìdí ẹ̀ sọ́dọ̀ àwọn custom. Ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́ o, ṣùgbọ́n àwọn àdúgbò kan wà tẹ́ gbọ́dọ̀ mójútó, àwọn kan wà tẹ́ nílò láti bá sọ̀rọ̀ dáadáa. Ní ìpínlẹ̀ Ògùn, Tẹ bá ń sọ ọ̀nà Ìlara, Ayétòrò, Ọlọ́run dá wá sí ìlú Abẹ́òkúta, àwọn ibi tí wọ́n ti dá ọ dúró yóò fẹ́ tó mẹ́rin sí mẹ́fà. Àwọn agbófinró yóò wá jókòó. Àwọn kan wà tó ti ń pè lájà custom. Àwọn yẹn ò kì í ṣe custom o. Àwọn yẹn gan-an lẹ́ẹ̀mọ́ rí, àwọn yẹn ló ń wọ́rin sójú ọ̀nà, ló ń farin padà sẹ́yìn. Ẹ jọ̀ọ́, àwọn tó ń gbérin lọ tó ń gbérin bọ̀ yìí, ṣé bí lára ṣe custom ni wípé ẹ ṣe ìwádìí lórí àwọn nǹkan tó ń wọlé àti nǹkan tó ń jáde? Ẹ mọ̀ ń pẹ́ lòmíì ìrẹsì ló gbé, ṣùgbọ́n ohun tó jọ lòmíì lógún jù nínú àwọn tá à ń sọ yìí ni wípé owó tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ dírẹ́bà gan ló wà lọ́kàn yín, ẹ̀mí àwọn èèyàn tó wà nínú mọ́tò yìí ò kan yín. Àìmọye ọkọ̀ ló jẹ́ wípé wọ́n ti fi gbé àwọn nǹkan olóró, wọ́n ti fi gbé orílẹ̀-èdè Nàìjíríà látàrí wípé wọ́n ti mọ̀ wípé báwọn wá bá wa ọkọ̀ déwájú ọ̀dọ̀ yín, owó lẹ fẹ́ gbà lọ́wọ́ àwọn. Bọ́ bá sì ti fún yín lówó tán báyìí, ó dàbọ̀, ẹ̀ juwọ́ sí wọn, ẹ̀ rẹ́rìn sí wọn, wọ́n mọ̀ lọ ni. Kódà ẹ tiẹ̀ ti wá ní slang two, ṣé méjì ni, ṣẹ́yọ̀ kan ni? Kí ni túmọ̀ ṣé méjì ni, ṣẹ́yọ̀ kan ni? Ṣé báàgì ìrẹsì méjì ló gbé àbójú bẹ́ẹ̀ lọ, ṣẹ́yọ̀ kan ló gbé? Orí ìjókòó náà lẹ́lòmíì ò tiẹ̀ ti mọ́ ọ sọ. Ẹ ń gbọ́ jẹ́ àgbà agbófinró orí àga àgbàntara lẹ mọ́ jókòó sí, lẹ mọ́ fẹ̀yìntì, ẹ mọ́ gbatẹ́gùn, àwọn ọmọ yín ò mọ ṣiṣẹ́ yìí. Ẹ má ṣì wá gbọ́ o, a sọ wípé ẹ ṣiṣẹ́ o, ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé àwọn kan wà nínú yín tó jẹ́ wípé wọn ò ṣe dáadáa bó ṣe wù wá, wọn ò ṣe ojúṣe wọn dáadáa gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò ìdásílẹ̀ yín. Tẹ bá wá rí mọ́tò kan tó kó rẹsì tàbí tó kó nǹkan tó wá ń sáré lọ, pàápàá jùlọ ńlá fẹ́ bóyá ẹ ti ń dá dúró kò dúró, ẹ wá ń fi ọkọ̀ yín, ẹ wá fi ń lé lọ lé lọ lé lọ lé lọ títí títí títí. Tẹ bá wá lé jáde sádùúgbò àbẹ́ lé jáde sí gbòòrò, bónítọ̀ wọn bá wá yíwọ́ wọ títí ẹ̀gbẹ́ ibìkan àbó yíwọ́ wọ kọ̀rọ̀, kí lẹ máa ń ṣe náà? Ẹ̀yin náà ó lè wọbẹ̀, ẹ mọ̀ á dàbọn bolẹ̀ gbàgbàgbàgbàgbàgbàgbà káàkiri. Ẹlòmíì tí ò ṣe, àìmọye èèyàn ló ti fara kó ọta àbọn, àìmọye ẹ̀mí ló ti lọ látàrí wípé ẹ̀ ń mọ́nítọ̀ nǹkan tó ń kó lọ. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀dọ̀ yín kọ́ ló ti ń gbàbọ̀ títí títí tó fi dé gbòòrò tí ò tẹ̀ sáwọn kan tó lè dá wọn dúró? Káàtẹ̀ wá láwọn kan tiẹ̀ wá ya létí lápá tó jẹ́ wípé àfi kẹ́ ẹ lé wọn náà kẹ́ ẹ sì mú wọn. Ṣé yẹn wá ní kẹ́ ẹ dá àárín ìlú kan ṣẹlẹ̀ lágbègbè ibi lágbègbè kan nípínlẹ̀ Ògùn, car wash lábẹ́òkúta ní bí ọdún 2017 àbí 2016 àbí 2017 or 18 kọ́ ló tiẹ̀ ṣẹlẹ̀. Ó ní iye ẹ̀mí tó bá a lọ. Junction bí tó ń pè ní Yànà Sẹ̀lẹ̀ yìí lẹ́tí gbàgbàgbàgbàgbàgbà, ẹni tí ò rà ló ń san. Kí ló dé tó jẹ́ wípé àwọn aráàlú gan ló wá ń fara kọ́ta, tó dẹ̀ jẹ́ wípé àwọn kẹ̀dẹ̀ mọ́ àwò ó tá bá ní àfò òótọ́ káfò títọ́ ọnú sọ̀rọ̀, ẹ mọ ibi tó ń kó kínní yìí lọ. Tó bá jẹ́ni tó ṣẹ́tù yín bó ṣe bá ṣe gbọ́ o, tó bá jẹ́ àwọn tó ṣẹ́tù yín bó ṣe ń ṣẹ́tù yín ni, kódà ẹ̀ ní ilé wọn jìnnà pàápàá. Ṣé ẹ̀ mọ ibi tó ń kó sí ni? Ṣé ẹ̀ mọ ibi tó ń kó lọ ni? Ẹ gbà mọ́ ẹ gbà rẹsì lọ́wọ́ àwọn ẹlòmíì, ẹ kó sínú mọ́tò yín, ẹ mọ́ jẹ mẹ́nu bà bẹ̀ yẹn, àmọ́ bó ṣe ń wọlé. Ẹ á sọ wípé ẹ ń gbà rẹsì ẹ lọ́ ń tún ta ọ, ẹ mọ́ sì wá gbọ́ o. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé ṣé àwọn iṣẹ́ tí ìjọba là kalẹ̀ pé kẹ́ ẹ máa ṣe gan lẹ̀ ń ṣe? Ṣé kìí ṣe pé àwọn kan nu yín wọ́n ti rẹ̀wẹ̀sì nínú iṣẹ́ yìí? Pàápàá jùlọ ẹ̀yin custom tẹ́ ẹ wà lágbègbè ibi ọ̀nà láti Ìlara, Ìmẹ̀kọ wá sí Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn bí báyìí. Lóòótọ́ wọ́n ní kọ́ mọ̀ gbé ìrẹsì wọlé, àbí? Ó ní iye tẹ́ ẹ lè ẹyọ kan ṣó ní ẹ tiẹ̀ lè gbẹ́yọ̀ kan wọlé, ṣùgbọ́n tó bá ti di méjì ẹ gbowó lọ́wọ́ wọn. Ẹ gbọ́ tí oríṣiríṣi òfin ìjọba ń ṣe. A dẹ̀ mọ̀ pé iṣẹ́ yín lẹ̀ ń ṣe, ṣùgbọ́n ẹ gbìyànjú àti ẹ̀ tí máa ẹni bá méjì ló ń gbé, ẹyọ kan ló ń gbé, ẹ ṣí bùtù ẹ̀ kẹ́ ẹ yẹ̀ wò kí ni nǹkan tó wà ń bẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé àwọn ajínigbé wọ́n lè ti sọ ẹlòmíì mẹ́yìn búùtù ẹ̀kú nímọ̀ nígbò jẹ́ ti béèrè pé ṣé méjì ni, ṣé ẹyọ̀kan ni, ẹ ti gbowó, ẹ ti yọ̀ǹda wọn kọ́ mọ́ ọ lọ. Ẹ ń fi ẹ̀mí àwọn èèyàn sínú ewu. Kódà bí wàhálà yìí bá dé tán ní Randa, ẹ̀yin tẹ́ bá mọ Randa nípínlẹ̀ Ògùn, bọ́ bá léra wọn dé Randa bá ọtún yẹn, báwọn onífàyàwọ́ bá ṣe ń dàbọn bolẹ̀ báyìí làwọn ẹ̀yin kọ́sọ̀mù náà gbogbo yóò wá di pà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 . Lẹ́ẹ̀kan bí ọdún 2 sẹ́yìn, ọmọ yìí ń kọjá lọ ní àṣìta àbọ̀dẹ̀ lọ bá a lẹ́ni tí ò kó rẹ kò kódà ìyá ẹ̀ ló ránṣẹ́ káàkiri lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ṣe ń padà bọ̀ lọ́dọ̀ ẹ̀yin custom. Ṣùgbọ́n ẹ já tẹ̀ ẹ bá gbàgbé ní 2022 no lọ́dún 2020 làwọn orílẹ̀-èdè Nàìjíríà fárígá wípé ah, no more SARS, a fẹ́ SARS mọ́, EndSARS. Tẹ́ ẹ bá gbàgbé nínú oṣù kẹwàá, a fẹ́ SARS mọ́, kí SARS máa lọ, látàrí wípé wọn kì í, ọ̀pọ̀lọpọ̀ kì í ṣèwádìí inú wọn. Tí ìbọn yìí bá ti wà lọ́wọ́ wọn báyìí, wọ́n ti dọlọ́hun, kò síbi tí wọ́n lè rán ta wọn lọ. Àtẹni tó ṣe, àtẹni tó béèrè owó lọ́wọ́ ẹ̀, tí ò bá ti fún wọn lówó báyìí, kàkàkàkàkà pàm, ẹ ti yìnbọn, ó ti gbẹ̀mí mì. Ẹ wàá pa tán, ẹ sá lọ, wọ́n lè mọ́ rí yín gan mọ́. Nínú wọn náà ni ọ̀nà sójà yìí tó ṣẹlẹ̀ nílùú Èkó yìí. Ẹ̀yin DSS náà, a tún ti wá ń kàn yín díẹ̀ díẹ̀ torí wípé àwọn aráàlú náà, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ tó, àwọn kọ̀ọ̀kan sì wà nínú yín tó jẹ́ pé ẹ sì ní láti tún bá wa orientate wọn dáadáa. Fún àpẹẹrẹ, nínú oṣù kẹta, a gbọ́ ti DSS agent kan tá a gbọ́ wípé ó dàbí pé wọ́n ṣekú pa arákùnrin kan ní Ògidì ní ìlú Anambra State. Ẹ̀yin tẹ́ bá mọ Idemili North Local Government nípínlẹ̀ Anambra, arákùnrin yìí, ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ ni, ó sì wàá kó sí yín lọ́wọ́. Ẹ̀yin ẹ̀ṣọ́ aṣọ, ẹ̀yin díẹ̀ ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé lọ, ẹ̀ ń lé lọ títí tẹ́ fi lé wọnú ilé. Ní December náà lọ́dún 2021 náà, àwọn arákùnrin kan ní Bámidélé, nínú àwọn DSS náà ló ṣekú pa arákùnrin yìí, ó sì ń wáṣẹ́ ni. Ọ̀tọ̀ ni Tèmítọ́pẹ́ Johnson o, tó jẹ́ pé straight bullet ló lọ bá yẹn lọ́sùn State. Ṣé ẹ̀yin àwọn tẹ́ ṣé ẹ̀ máa lóòótọ́ tẹ́ bá ń léèyàn lọ, tẹ́ bá ń pọ̀ṣú èèyàn lọ, ó ṣàyẹ̀kẹ́ mọ̀ àwọn tẹ́ ń lé. Ó ṣe wá jára àlú gan ló ń fara gbọ́ta. Ó ti jẹ́ pé ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ làṣìta àbọ̀n ló ń bà. Wọ́n ní bí èèyàn bá ń kọ́ṣẹ́, èèyàn máa ń kọ́ yàrá mọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàmójútó àwọn eléyìí náà. Ẹ yéé fẹ̀mí àwọn èèyàn ṣòfò mọ́. Ẹ yéé fi ẹ̀mí àwọn èèyàn ṣe tìpínlẹ̀ Imo la fẹ́ sọ ni káàkiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́dún 2000 ọdún tó kọjá yìí, lọ́jọ́ Christmas gangan la gbọ́ wípé ọlọ́pàá kan ṣekú pa Bọ́láńlé Rahim, ọmọ bíi 40 ọdún ó lé kan tó lóyún nú lájà. Ẹ̀yin ọlọ́pàá, kí ló dé? Ẹlòmíì sì rèé lórí àwọ̀ àfún yín lówó, àfún yín lówó náà ni o. Torí ẹ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, bóyá kò fún yín ní nǹkan tó kò fún yín ní nǹkan tẹ̀yìn pè lẹ́tọ̀ọ́ ti yín tí ò dẹ̀ kì í ṣẹ̀tọ́ yín. Tí ò bá ti fún yín báyìí, kí ni tẹ́ ẹ dẹ̀ ṣe kàkàkàkàkà, ẹ ti dàbọn bolẹ̀ pán, ẹ ti pààyàn. Ṣé ti Usman Bala la fẹ́ sọ ni? Oríṣiríṣi àwọn èèyàn báyìí náà lè ti ṣekú pa. Ẹ̀yin DSS, ẹ dákun, ẹ bá wa mójútó. Iṣẹ́ tí a gbé fún yín ni wípé àwọn kọ̀rọ̀rọ̀ sí àwọn tó bá ní ṣe pẹ̀lú crime, ẹ investigate ẹ̀ dáadáa. Kì í ṣe wípé tẹ bá ti wá bọ́ sóde tán báyìí pàpàpàpàpà. Kódà ẹlòmíì ò mọ fi DSS alẹ̀ mọ́yàn gan ládùúgbò pé ẹ̀gbọ́n mi DSS ni, tẹ̀gbọ́n mi bá dá àdúgbò yìí, bẹ́ẹ̀ náà bá wá ń lọ sádùúgbò ẹ̀ wá gbébọn dání. Kọ́ lè mọ̀ pé ọ̀gá ẹ mọ́tò yín gan-an tẹ̀lé ẹ wọ́n ẹ̀ tí ń ti ọkọ̀ yín ni, ẹ̀ tí ń ti ọkọ̀ yín ni, kò dẹ̀ ní ní nọ́mbà nú. Bóyá ìkàwé ló dẹ̀ ń ṣọ̀pọ̀lọpọ̀, kò ní ní nọ́mbà nú. Ẹ wàá dádúgbò, kábíyèsí ti dé nìyẹn, ọ̀gá DSS. Ẹ jọ̀ọ́, ààbù yín o, ṣùgbọ́n tá à ń sọ ni wípé ẹ jẹ́ ká ṣe àwọn iṣẹ́ Yẹ ká ṣe. Ẹ mọ̀jà mọ́ dẹ́ẹ̀mí àwọn èèyàn légbodò mọ́, ẹ mọ̀jà mọ́ dẹ́ẹ̀mí àwọn èèyàn légbodò mọ́. Ó jẹ́ nǹkan tó ń kọni lóminú. Ẹ wá já dókè lọ́hùn ká sáré polówó ọjà náà. Tá a bá polówó ọjà tán, á tún tẹ̀síwájú. Á tiẹ̀ sọ̀rọ̀ púpọ̀ dáadáa lórí àwọn tó tiẹ̀ wá jẹ́ ọlọ́pàá Nigerian Police Force, báwo gan ló ṣe ń ṣe sí.
Bí wọ́n ṣe ń ṣe wa o màmá, ìfẹ́ domi, ọ̀rẹ́ ń dání, àwòrẹ́ ni àáfọ̀rọ̀ lọ abẹ́ orí bí wọ́n ṣe ń ṣe wá o bàbá.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Mo ṣe bẹ́yìn lẹ ní ilẹ̀ onílé kò ṣìkà o, ẹlẹ́ni bá ṣe ni ó jẹ́ o. Mo ṣe bẹ́yìn lẹ ní ọ̀bàyéjẹ́ òní ṣe é gbé, ọjọ́ lọ tán a ó máa rẹ̀ san o. Àkìlọ̀kìlọ̀, ẹ lọ bá wa kìlọ̀ fún wọn yé o. Àmọ́
Àti sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àdòpọ̀nú ajá tí ń gbó máa tẹ́gùn.
Ṣe bá di tí ni
wọ́n o, ọmọ àfẹ́gbè bóra.
Kìlọ̀kìlọ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Ayẹyẹ kìlọ̀kìlọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Kìlọ̀kìlọ̀, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Kìlọ̀kìlọ̀, ẹ lọ bá.
Mo ṣe bẹ́yìn lẹ ní ilẹ̀ onílé kò ṣìkà o, ẹlẹ́ni bá ṣe ni ó jẹ́ o. Mo ṣe bẹ́yìn lẹ ní ọ̀bàyéjẹ́ òní ṣe é gbé.
Ẹ wẹ́ káàbọ̀ padà, ìkànnì Alíàmúyẹ TV Land Radio náà la ṣe wà. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ojúlọ́lá kan fi ń ṣọ́rí àwa aráàlú, àwa náà ń ṣọ́ra wa, ṣùgbọ́n èmi lérò wípé tágbófinró bá wà níbẹ̀ kan, ó yẹ kọ́kàn aráàlú balẹ̀ wípé àwọn tó dé yìí, ọkàn mi ti balẹ̀. Ṣùgbọ́n ayé ìgbà kan tiẹ̀ mọ́ ń sọ wípé tó bá ń rìnrìn àjò lọ sáwọn ibì kan, tílẹ̀ bá ṣú ẹ sọ́nà, o lè lọ sùn nínú ṣọ́ọ̀ṣì tàbí kó lọ sùn àgọ́ ọlọ́pàá mọ́jú, pàápàá jùlọ tó bá ní àwọn ẹrù, bóyá owó ló ní lọ́wọ́ ni o àbí kinní kan kọ́ lọ. Ṣùgbọ́n láyé ìsìn, èèyàn mélòó ló lè ṣerú ẹ̀? Kódà ọkàn ẹlòmíì balẹ̀ kó lọ sùn ṣọ́ọ̀ṣì ju kó lọ sùn Ọgbà kó lọ sùn police station lọ. Kẹ́ẹ̀sì mọ̀ wípé ààbò wà ní police station ju ṣọ́ọ̀ṣì lọ, torí ọlọ́dẹ ni tí ṣọ́ọ̀ṣì bá tiẹ̀ lọ́lọ́dẹ gan ni pàápàá Jésù ló lọ jọ sunrun tì lọ́hùn. Ṣùgbọ́n tó yẹ kẹ́rù tún máa wá bàyàn láti lọ sí police station wípé ẹ má bínú o, mò ń travel bọ̀ láti ibì kan ni o, mo kàn fẹ́ sùn bí. Ẹ kó àwọn ọmọ Nàìjíríà 100 jọ, ẹ bèrè wípé mélòó nílẹ̀ lè ṣú sọ́nà kó dẹ̀ lóun lọ police station, òun fẹ́ lọ sùn bẹ̀. Ẹ̀rù ọmọ bá ní kínú tó ń bá lẹ́rù nípa kọ́ lọ káwọn ẹlẹ́gìrì kọ́ lọ folówó ẹ̀ replace ẹ̀ wípé òun ni òun kọ́. Ẹ̀yin agbófinró wa, ẹ jẹ́ ká ro kinní yìí dáadáa. Ẹ̀jẹ̀ tó ń ràn lára tiyín ló ń ràn lára tiwa náà. Advantage tẹ̀yìn níjọ aráàlú lọ ní pé ẹ̀yin gbébọn dání, ẹ̀dẹ̀ ní àwọn àmọ́ra ogun lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tí ò ní fún ẹ jẹ́ tiẹ̀ sọ nípa tàwọn ọlọ́pàá díẹ̀. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ IG wa àná, bàbá, wọ́n gbìyànjú dáadáa gan. Ẹni tó tún wà ń bẹ̀ báyìí, bàbá wa Ẹgbẹ́tókun, àwọn náà ń ṣe dáadáa. Títí kan spokesperson wọn, ọmọọba, wọ́n ń ṣe dáadáa gan-an ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà náà, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ tún máa bá wa tẹ̀síwájú láti tún máa reorientate àwọn èèyàn wípé agbófinró yìí, orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ ń ṣojú. Fún àpẹẹrẹ, tí ọṣẹ́ bá ṣe ládùúgbò ibì kan, tó bá ṣọṣẹ́ ládùúgbò ibì kan, gbogbo àwọn èèyàn tó bá ń ré kọjá ládùúgbò yẹn pátápátá lọ́lọ́pàá ó kó. Bọ́ bá sì wàá kó wọn tán, ṣé èèyàn ń lọ police station, wọ́n yẹn pé kẹfẹ́lẹ́ ilẹ̀, ẹ̀fẹ́lẹ́ ilẹ̀, ṣé ó ń wọlé kó dẹ̀ bọ́ta? Ṣé bí bail is free láti ẹ̀ ń gbọ́? Bọ́ bá ṣèṣì kó yàn mọ́ rógà, bó bá fi lè wọ police station báyìí, ẹ gbọ́, ṣé lọ́fẹ̀ẹ́ lọ́dẹ̀ mọ́ fi wọ́n lẹ̀ ní ó mọ lọlé? Ṣé lọ́fẹ̀ẹ́ ló máa fílẹ̀ kó mọ́ lọlé? Wọ́n lè lẹ́gbàá béèlì rẹ̀ o, yóò sanwó kan báyìí o, yóò sanwó kan báyìí o. Ẹni ẹlẹ́ni ó lè jóṣẹ́ ń bọ̀ láti ibi iṣẹ́ ni, kó má mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀, ẹ kàn kó mọ́ àwọn èrò. Tẹ́ bá wá kó mọ́ àwọn èrò tán, bó bá dé station lọ́hùn-ún tó, ó dọwọ́ Ọlọ́run. Bó bá ṣèwádìí, tó bá rí wípé ọwọ́ ẹ̀ mọ́, kò sí nǹkan tó ṣe, wọ́n yọ̀ǹda ẹ̀. Tó bá rí wípé ọwọ́ ẹ̀ ò mọ́, kí ni wọ́n ó tì sí gáló. Ó yẹ kọ́kàn wa máa balẹ̀ tá a bá ti rí àwọn agbófinró, kódà kó jẹ́ wọ́n jíyàn gbé gan ni pàápàá. Bó bá ti rí agbófinró lọ́ọ̀kan, ó yẹ kọ́kàn ẹ balẹ̀ wípé àwọn eléyìí wọn ó tú mí lẹ̀. Ṣé agbófinró tí ò ní yọkọ̀ wò? Àfi irun dàda lẹ́, àwọn tó ṣe irun dàda lẹ́mọ̀ wá tó lo cross bag. Bẹ́ẹ̀ni ọba jẹ̀jà wọ aṣọ tó lo cross bag ládùúgbò báyìí, àfi kẹ́ ẹ dọ́kadà ẹ̀ dúró. Ibo ló ti ń bọ̀, tú fóònù ẹ, kí ni tó wà ńbẹ̀, kíní kan. Ẹ ti ń wọ́ ọmọ yahoo tẹ́ ẹ mú. Àwọn mọ́tò tó dẹ̀ jẹ́ pé tinted glass ni wọ́n ń gbẹ̀gbẹ́ yín kọjá, ẹ̀ tí ẹ̀ ní kọ́ wind down kẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ nǹkan tó kó sínú ẹ̀. Mẹ́lòmíì bá tiẹ̀ wá wind down gan-an, daddy, ọ̀gá, well done sir. Ah, anything for the boys, you no bring anything. Wọ́n tún mọ fẹ̀rín sọ ní polite manner, wọ́n mọ̀ fi tọrọ owó lọ́wọ́ èèyàn. Èmi tẹ́ ẹ rẹ́rìn sí mi, tẹ́ ẹ tọrọ owó, ṣé ẹ mọ̀ tó wà nínú ọkọ̀ mi? Ẹ sì máa wò ó, èèyàn náà tẹ́ ẹ rẹ́rìn sí, tẹ́ ẹ ní, "Ọ̀gá sir, anything for the boys." Tó dẹ̀ mọ̀ pé ẹrù òfin wà nínú búùtù òun, tó mọ̀ pé òun lẹ́rù òfin nínú ọkọ̀, kódà kó jẹ́ ₦500 expectation ẹ̀ gan, kódà ó lè kó 10,000 lẹ́yìn pé, "Ah, mélòó lẹ́yìn ọ́fíìsà tẹ́ wà bẹ́ẹ̀ ẹ tó máa ẹgbàá ẹgbàá rẹ̀ fi wóúnjẹ ọ̀sán jẹ inú yín, ah, powerful sir, powerful sir, money sir." Ẹni tí òṣèlú ọlọ́pàá ẹ̀ mọ̀ mẹ́ bẹ́ẹ̀rẹ̀ fún adọ̀ra wine up yóò mọ̀ lọ jẹ́ǹjẹ́, àbí ẹkú ti gba 10,000, ẹrù tó wà nínú ọkọ̀ ẹ̀, ṣé ò ti rí gbé lọ? Ó ti gbé lọ. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa dójú àmì, ẹ jẹ́ aṣọṣẹ́ wa débi tó yẹ ká ṣe é dé ní kò pẹ́ kò pẹ́ yá láǹfààní àti gbé alukoro àwọn ọlọ́pàá wá sí orí ètò yìí láìpẹ́ láì jìnnà. À ń ṣiṣẹ́ tọ̀ ọ́ lọ́wọ́. Àwọn kan lọ̀rọ̀ sí kan wà tó jẹ́ wípé wọn ò jẹ́ kí iṣẹ́ yín nígboro, wọn ò jẹ́ kó hàn, kò jẹ́, wọn ò jẹ́ káwọn aráàlú mọ̀ wípé ẹ̀ ń ṣiṣẹ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín ni, kọ́kọ́ olúwẹ̀ẹ́ káyà wá sì mọ́ wá já. Ẹlòmíì ó sọ fún yín pé ibi tọ́lọ́pàá tiẹ̀ ti wúlò jù ní wípé ẹnìkan alẹ̀ mọ́ ẹ́ ṣọ̀bẹ́ àbí lọ́mọ ọlọ́pàá. Gbọ́lọ́pàá náà bá débẹ̀ ìjọ àwọn dáa kìíní kan wọ́n mú àwọn iṣẹ́ tẹ́ ẹ. Ṣùgbọ́n tó bá kan investigation, ẹ jọ̀ọ́, ṣé àwọn agbófinró wa sì ń ṣe investigation ṣá? Kọ́kọ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn ní ọdún tó kọjá yìí, ó dà pé ṣé on the 1 kọ́ ni àbí lọ́jọ́ crossover night, àwọn ìdílé tí wọ́n ṣekú pa wọ́n yẹn, tó ṣekú pa ọkọ ìyàwó wọn, dáná sunlé àwọn ọmọ tọ́run ìdílé kan.
A máa gbóríyìn fáwọn ọlọ́pàá látàrí àwọn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe, àwọn tó ṣiṣẹ́ èsì rí wọn mú. Gbogbo wọn pátápátá lọ rí wọn. Tínú wa sì dùn sí pé ọlọ́pàá ṣiṣẹ́. Ló wá jẹ́ kẹ́nìkan mọ́ sọ wípé bọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣe é. Bágbófinró bá fẹ́ ṣe ìwádìí gangan lórí àwọn nǹkan kan, wọ́n ó ṣe lóní tààrà. Tọ́ ọ̀ bá fẹ́ ṣe é, náà wọ́n fún yín lé excuse, òótọ́ ọ̀rọ̀ sí ni. Ó ti pẹ́ gan mò ń bọ́lọ́pàá kan sọ̀rọ̀, ó ní kò sí ohun tọ́lọ́pàá ò lè fi tọpinpin èèyàn, kódà ipa ẹsẹ̀ bàtà ọlọ́pàá lè fi mọ̀. Kódà ohun tó ní tọ̀hún dì mú kẹ́yìn, bọ́lọ́pàá bá rí ọwọ́ ẹ̀ yẹn, ẹ lè ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣèwádìí kẹ́ ẹ mọ̀ wípé àṣẹ ohun tó fi ṣekú pa ẹni yìí rèé. Bẹ́ẹ̀ bá mú débì, ó láwọn ọgbọ́n tẹ́ ẹ dá sí tẹ́ ẹ fi mọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé àjẹbánu ó ti tún tayé wọn ṣe, kí n má sọ míì mọ́. Ó dàbí arákùnrin kan, ọ̀rọ̀ yìí ti pẹ́ gan. Mọ́tò ní ásídẹ́ǹtì. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti Ṣàgámù wá sílùú Abẹ́òkúta, wọ́n pè kan ló ní Pẹ́pẹ́yẹ. Ó popular díẹ̀ báyìí. Accident máa ń ṣẹlẹ̀ gan, kódà ní sport yẹn, ó máa ń ṣẹlẹ̀ dáadáa ńbẹ̀. Ó wá ṣẹlẹ̀ láàárín tírélà yìí ló gbá ọkọ̀ kékeré yìí, ó bàjẹ́ gan. Ẹni tó wá wa ọkọ̀ yìí ti wá kú. Ìgbà táwọn agbófinró débẹ̀, ó mà kọ sísọ kọ́lọ́mọ̀ ṣàánú wa. Wọ́n nígbà tí wọ́n débẹ̀, ó ti pààyàn kinní kan, wọ́n sì jọ sọ̀rọ̀ tùbínùbí pẹ̀lú oní tírélà yìí, wọ́n jọ sọ̀rọ̀, ọ̀rọ̀ sì yéra wọn. Ìgbà tá a máa rí i la rí wípé kí ni ọtí wá ń rùn lára arákùnrin onímọ́tò yìí? Ọtí ń bẹ̀rẹ̀ sí ní rùn lára ẹ̀. Àṣepéṣe lọ́kù kẹ̀ mọ́ra wọn, wọ́n dọ̀tí sí lára gbogbo àwọn, wọ́n ṣàkúkú pákéjì yẹn dáadáa bẹ́ẹ̀. Bíi pé gbogbo àwọn èèyàn tó wá ń débẹ̀ lọ́nà, onímọ́tò kékeré ló mọtí yó, òun ló ṣe gbá, òun ló ṣàwọ̀. Ẹ jẹ́ mọ̀ wípé ọjọ́ tí arákùnrin tó ṣe iṣẹ́ yìí gan-an, gẹ́gẹ́ bá bí mo ṣe gbọ́ tàn náà, arákùnrin tó ṣe iṣẹ́ yìí tó jẹ́ pé òun gan ló lead team tó fi dá ọgbọ́n sí yẹn, ọjọ́ tó ń ṣègbéyàwó fọ́mọ ẹ̀ ló wá yìnbọn pa ọmọ ẹ̀ ńbẹ̀. Tá lọ bá lọ, àbọ̀ máa ń padà bọ̀ wá fún yàn. Ọjọ́ yìí gan, wọ́n wá ní bó ṣe yìnbọn pa ọmọ ẹ̀ lọ́jọ́ tí ó ń ṣe ìgbéyàwó yìí, fúnra ara ẹ̀ gan ló sọ wípé ẹ̀san wà lóòótọ́, ó lè jẹ́ ohun tóun ṣe láwọn ọdún yẹn náà lọ́hùn ló padà bọ̀ wá bá òun. Kí ló dé? Èló làwọn èèyàn fẹ́ fún yín tẹ̀mí wọn ò tiẹ̀ wá jọ yín lójú? Ọ̀pọ̀lọpọ̀ ló wà lọ́bà tó jẹ́ wípé ẹ fi wọ́n swap ni. Àwọn kan máa wà níbẹ̀, wọ́n fi wọ́n àbí eléyìí ẹ̀tọ́ lẹ́ni tó ṣẹ̀, ọmọ olówó ló ṣẹ̀, ẹ wá mú àwọn kan kó wọ́n rógà, ẹ wá exchange wọn. Ó possible kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, àbẹ a kàn fẹ́ kẹ́ ẹ bá kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ tó bọ̀wọ̀ bá wa sakítí má pa dáadáa. Ẹ jọ̀ọ́, bó jẹ́ bolẹ̀ tí mọ́ bọ́pọ̀lọpọ̀ gan. Ọlọ́pàá tẹ́ tó jẹ́ pé ó lè jẹ́ traffic warden ní níbi tó ti ń pàṣẹ ọ̀nà, ó wá rẹ̀ díẹ̀. Ó lè jẹ́ sọ àwọn oní pure water ló máa jókòó sí, yóò wá kọjú ìbọn òkè. Ẹlòmíì ó kọjú ìbọn lẹ̀, ó ti sùn lọ sórí ìjókòó tó wà. Ó sì gbé ìbọn tó ní ọta dání láàárín èrò, ó dẹ̀ gbé sẹ́sẹ̀ gẹ́gẹ́, kò sí nǹkan kan. Wọ́n tún jọ mọ́ dọ̀wẹ́kẹ̀ ọ́fíìsà, ọ́fíìsà, ọ́fíìsà lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn. Ṣe rí pé kí Ọlọ́run ṣàánú wa. Ọ́fíìsà, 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 ọ́fíìsà náà bá yà èmi nìyẹn. Jọ àwọn tẹ̀ ń sọ ọ́fíìsà, ọ́fíìsà yìí náà, ṣé tó bá wù wá láabi, ṣé ò lè mú wọn ni? Ṣé ò lè mú wọn? Ò lè mú wọn. La ṣe ń sọ fún yín wípé ẹ jọ̀ọ́, àwọn ọṣẹ́ yìí ti pọ̀ jù, ọṣẹ́ yìí ti pọ̀ jù. Tẹ́ ẹ bá gbàgbé, àwọn Senate, wọ́n set up àwọn ad hoc committee kan ní ọdún 2021, wípé àwọn fẹ́ kí wọ́n bá wa ṣe iṣẹ́, pàápàá jùlọ ló ní láwọn bíbodè wa. Wọ́n fẹ́ wo iṣẹ́ àwọn custom nípínlẹ̀ Ògùn ní Ọ̀yọ́ ní Katsina ní àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan káàkiri, torí wípé àwọn ikú yìí ti ń pọ̀ jù, àwọn aráàlú ń fara lóòótọ́. Ẹ̀yin náà àbí táwọn onífàyàwọ́ náà bá kọjú ìjà sáwọn oníkọ́sọ̀mù ń gbà, àwọn náà ṣáà àbí wọn ṣáà lẹ́mìí méjì. Ṣùgbọ́n wọ́n ní ta bá ta a máa ń tọ́ ni. Ṣé ìrìn tó yẹ kẹ́yìn náà rìn lẹ́yìn rìn? Kódà ọlọ́kadà kan tó gbé mi níbi ìlú Ìlara yẹn lásìkò lọ́nà látọlọ́hún dá, ó ti ṣẹ́ owó wọn sọ́wọ́ ni bó ṣe dì í mọ́wọ́ lélẹ́yìí. Tó bá ti dọ́ ẹni tí 200 tọ́ sí, Ẹni tí 500 tọ́ sí, bó ṣe ń múlẹ̀ ńkọ̀ọ̀kan nìyẹn títí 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 tí tó fi gbé mi dé Láfẹnwá ibi tí mò ń lọ tán. Ẹ jọ̀ọ́, à ń bẹ ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó, ẹ bá wa bójú wò ó dáadáa. A gbọ́dọ̀ máa tọ ọ̀nà tá à ń tọ̀ yìí lọ, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí gan tó bá ń sọ àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé tá a bá ń sọ nípa ìgbófinró wọn, wọ́n weak díẹ̀, tó weak díẹ̀, kódà nọ́mbà 15 lórílẹ̀-èdè Nàìjíríà wà nínú 177 countries tó wà ńbẹ̀. Nọ́mbà 15 lórílẹ̀-èdè Nàìjíríà wà. Ṣé respect ẹ̀ ṣì wà fún rule of law? Ṣé àwọn ọmọ orílẹ̀-èdè yìí gan bẹ̀rù agbófinró ni? Ẹ̀yin mọ̀ gbọ́ tọmọ kékeré á máa sọ pé army nìkan ni mo bẹ̀rù. Ṣé àwọn Nàìjíríà army náà bí wọ́n ṣe ń ṣe tó dáadáa tó náà, àwọn náà láwọn kùdìẹ̀kudiẹ tọ̀dọ̀ tiwọn náà láwọn apá ibì kọ̀ọ̀kan. Àwọn ìṣekúpani yìí lọ́nà àìtọ́ yìí ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá ọgbọ́n dá sí i, ẹ bá wa wá ìyanjú sí i, ẹ bá wa wá ìyanjú sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti ń pọ̀ jù, pàápàá jùlọ àwa ọlọ́pàá, the way tó fi ń harass èèyàn lójú títì, tẹ máa gbowó lọ́wọ́ ẹlòmíì látàrí pé kò fún yín ní, lórí pé ẹlòmíì ò kàn fún yín lówó pábẹ́, torí ẹlòmíì ò fún yín lówó pábẹ́, ẹ̀sùn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, kò sí wàhálà, all the station. Pàápàá jùlọ ṣẹ̀ṣẹ̀ ráwọn tí ò wá mọ̀ nǹkan kan kọ yẹn. Bàbá mẹ́ni tí ò mọ̀ nǹkan kan kọ, bàbá dé station, ta ni ò bá kọ statement? Ṣé báyìí náà lẹ́ẹ̀kọ́ ṣé fún tẹ bá kọ sínú statement ni bàbá kan máa sọ bẹ́ẹ̀ ni, wọ́n á ní ẹ bọwọ́ lùwẹ̀, bàbá náà bọwọ́ lùwẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ti wà ń kiri mọ́ńjẹ látàrí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nígbà tí òkú mọ̀ tó mọ̀. Ẹjọ́ akọ̀gbẹ́tò yìí wá lónìí láti fi sínú àwọn gbẹ́rẹ́ ìpàkọ́ ni wípé ṣé àwọn agbófinró wa ṣáà tí ẹ lè pè wọ́n ní hope of a common man? Ṣáà tí ẹ lè sọ wípé àwọn a lè gbọ́kànlé wọn tán lásìkò tá a wà yìí? Ẹ jọ̀ọ́, ara wọ̀ ẹ̀bẹ̀ síjọba àti gbogbo àwọn agbófinró wa gbogbo, ẹ jẹ́ ká jí gìrì sí iṣẹ́ wa, ká jí gìrì sí àwọn ojúṣe wa. Kódà àwọn tó yẹ kíjọba ṣe gán bẹ́ẹ̀ pọ̀. Ọkọ̀ mélòó làwọn ọlọ́pàá ní? Bẹ́ẹ̀ bá gba pé agbófinró ń gbé, ẹ jọ̀ọ́, àwọn olè ń rob ládùúgbò kan báyìí, tẹ́ bá débẹ̀, ẹlòmíì wọ́n lè má lọ́kọ̀ tó gbé lọ. Àwọn ẹlòmíì àlọ́kọ̀ wọn á ní kò tiẹ̀ sí ponú ẹ̀gán táwọn fẹ́ gbà, kò sí ponú mọ́tò báyìí ọgbọ́n. Ṣé ẹ lè gbé mọ́tò wá nígbà tán ló lè ń jà níbi kan tẹ́ ẹ ní kó ṣẹ̀ gbé mọ́tò wá fi kẹ́yìn ọlọ́pàá kẹ́ tó ṣẹ̀ wá síbẹ̀? Bọ́lọ́pàá bá wá lọ náà, ẹ wàá tọ́ sí rìn lẹ̀. Wọ́n àwọn agbófinró sì àbí àwọn ọmọ kọ̀rọ̀lọ̀wọ̀ sí wọ́n sì gọ̀, wọ́n ó dúró dé yín pé ó yá, ọlọ́pàá mú ọ bọ̀. Ẹ jọ̀ọ́, a kí yín o, a yìn yín torí ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, ṣùgbọ́n àwọn ibì kọ̀ọ̀kan tó kù díẹ̀ káàtó sí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe. Bàbá wa Ẹgbẹ́tókun, Ọlọ́run ó gbà fún yín, ọ̀nà àbá yín ṣe dáadáa. Gbogbo ẹ̀yin ọ̀gá lọ́gàá níléeṣẹ́ ológun, gbogbo yín náà la kí, ṣùgbọ́n ẹ túbọ̀ máa bá wa orientate àwọn èèyàn wa dáadáa wípé ohun tó ṣe pàtàkì jù ni wípé kẹ́ ẹ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ó tán lẹ́nu, ó kù níkù, ẹ ó sì mú ní ká jẹ wọn pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀nà fún náà ni ò jẹ́. Ẹ pọ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ṣùgbọ́n wa lórí ètò lónìí tá a jọ jùmọ̀ ṣètò. Wálé Ẹlẹ́gbẹ̀dẹ́ ló wà lójú òpó Facebook àti YouTube tó jẹ́ kẹ́ mọ́ láǹfààní àti ẹ̀kọ́ tẹ̀ fún. Kódà ẹ bá ń bọ̀ láti ìlú àwọn Wálé báyìí, àfikún ẹ máa wọ̀ tún kó máa wò sí ní. Ọlọ́run mọ̀ ṣàánú wa, yóò sì mọ̀ ṣọ́ wa. Ẹ wọ́ pọ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wà nínú ilé ń bí SMD Sport. Àjọ wà nínú kolo ní náà ní ẹ̀ta àjọ ń gbé yẹ̀wò sọ́tún sósì wípé ibi àdẹ̀bádé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àfikọ́ lọ́wọ́ ọba kó wá bá wa tó, kọ́ lọ́wọ́ ọba kó sì bá wa dá sí gbogbo ẹ̀yin agbófinró wa pátápátá. Ọlọ́run ó mọ̀ fún yín ṣe. Saheed Ayọ̀mídé, àwọn náà darapọ̀ mọ́ wa lórí ètò. Wiscot Fúnmiláyọ̀ ló ń gbé sókè ẹ̀hún tí kọ́sítọ́ọ̀mù náà tiẹ̀ ti fojú àwọn náà rí nígbà tó ṣe ń ṣiṣẹ́ ní ṣáìdì ibi Ayétòrò yẹn lọ́hùn náà. Àbẹnu àtẹ́lù yìí ó, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ wá ìwo lajá custom, orúkọ yẹn gan ti ní lójú, àwọn ajá custom, àwọn ajá custom. Ẹ jọ̀ọ́, ṣèjọba ló gbà àwọn èèyàn àbẹ́yìn lè gbà wọ́n? Kódà wọ́n sì láwọn ajá custom yẹn náà, àwọn gbowó gidi o, tápẹ́gbẹ̀rún 5 ló ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀. Ṣé ìyẹn gan òkúrò ní òṣèré bí wọ́n bá ń gbẹ àbí lójú kí n dúró sí títì, kí n gbé ní sọ̀rọ̀ kan, kí n gbé kí n sì gba ₦5,000? Àwọn ọ̀gá kúkú wà lórí ìjókòó. Ẹ bá rí, tẹ bá kàn wọ́n bí wọ́n ti ń jẹun gan, ẹ mọ̀ wò ó pé àá kíkí ló le tó yìí tó orí àga lọ́mọ jókòó tọmọ fẹ̀yìntì, wọ́n wàá wa ẹran sábọ́. Ẹ wò, ẹ já máa lọ lórí ètò lónìí, ẹ já tó pàdé lọ́la lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Moses Okunlọ́lá lórúkọ tèmi, MC Pamosco. Ẹ já ṣe jẹ́ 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 ọ.
Ṣe ń ṣe wa o màmá, ìfẹ́ domi ọ̀rẹ́ ń dání, àwòrẹ́ ni àáfọ̀rọ̀ lọ abẹ́ orí bí wọ́n ṣe.